Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mo mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ọ̀làhùn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀gbà tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù ìbọn ò bá gbà á dàjùmọ̀ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọ́n báṣẹ́ lọ ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn. Mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀ Ọlọ́run lọ́rán ọ kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri ti ìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọkùnrin, ètò obìnrin, ètò ọba, ètò ìjòyè, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, kíkanjú ọmọlúàbí yín náà ni o, olùkọ́ àgbà kálé kákó kájù, Ààrẹ Òpìtàn káàkiri tìbútòrò àgbáyé yìí náà ni lórí ètò wa ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn, yín làṣà tẹ́ ẹ̀ ní sáyé lẹ́ ń dá aṣọ wa pé bò ní ìtàn àti ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní òsì ní parẹ́, bò ní òsì ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí tí ẹ̀yin ń wò mí, tẹ́ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì ìtàn Yorùbá, tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ nìyí, ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ láyé ìta tí wọ́n ń sọ ojúlówó ìtàn wa tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ẹ̀yìn tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́pa, ìtàn tá a gbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ẹni tá a sì rí nǹkan fẹsẹ̀ lélẹ̀ lórí. Ìdí nìyí tí bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Àkànmú Ajé Ògúngúnnísọ̀, tí wọ́n fi fún wa ní oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn ní ọdún 2021, ọjọ́ 16 oṣù kínní ọdún 2021 ní bàbá fún wa ní oyè Ààrẹ Òpìtàn. Ẹ̀yin àti ń bá ìtàn Yorùbá bọ̀ lórí agbágbé, tó bá di inú oṣù keje, ọjọ́ 10 oṣù keje ní ó pé ọdún 14 gbáko tá a ti bẹ̀ lórí Facebook ìtàn Yorùbá. Bákan náà ni a gba àmì ẹ̀yẹ tó ga léyìí tí ó ní ìkìmí ní ayé tó gbá àwọn ọ̀jọ̀gbọ́n ayé ni wọ́n bẹ́ẹ̀ àwọn ààrẹ Àwọn olórí orílẹ̀-èdè, àwọn èèkàn lágbàáyé ni wọ́n ń fún. Àwa náà láǹfààní pé wọ́n ka wá máwọn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ eléyìí tí ó ga oníràwọ̀ márùn-ún. Pé tá a bá ń sọ̀rọ̀ nípa òpìtàn lásìkò yìí, gbẹnu ẹ̀sán òun kò sí fún ààrẹ Laji Abbas. Èmi kọ́ ò, Ọlọ́run ọba ni àṣẹ̀dá ni. Ní òní, ìkan lára àwọn olólùfẹ́ wa kan pè mí láti ìpínlẹ̀ Èkó. Nígbà wọ́n pè mí, wọ́n wá bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bíi méjì tó ń jà rìnrìn sí mẹ́ta. Gbàmọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Níbẹ̀ wọ́n ti wá sọ ọ̀rọ̀ nípa fídíò kan, mi ò mọ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ṣe láìpẹ́ yìí. Ẹni tó wá jẹ́ gbọ̀ǹkà Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà wá sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n sọ ọ̀rọ̀, wọ́n sọ ìtàn. Èmi ò bá ti dákẹ́ torí kì í ṣègbà àkọ́kọ́ ni ẹ̀gbọ́n mi ni o, brọ́dà mi ni ẹni tó sọ̀rọ̀ yìí o, tí wọ́n sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìbá ti dákẹ́, ṣùgbọ́n ìpèníjà ń bẹ ń bẹ. Wọ́n mọ̀ létè mi, wọ́n tó challenge mi pé ẹ ń bá ní kò rí bẹ́ẹ̀ kó jáde wá. Ṣe mọ̀ pé nígbà wọ́n ti sọ̀rọ̀ báwọn, èmi mọ̀dí. Torí wọ́n ti sọ̀rọ̀ ní bí ọdún bíi 3 sẹ́yìn náà, ń lọ bí ọdún 4 báyìí. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò jáde sọ ọ̀rọ̀ kan gbà yẹn, tẹ́ ní pé Kakanfò ju àwọn ọba kan lọ, tí mo fún ọ lésì pé rárá o, rárá o, Kakanfò kò tiẹ̀ bọ́ ọba kankan dẹ́gbẹ́ débi pé yóò ju àwọn ọba kan lọ. Kakanfò lóò, ó lóò gan, ó bì lóò sí àwọn ọba, ó bì lóò sáwọn ọba. Mo dẹ̀ ṣàlàyé, mo mú ẹ̀rí wá. Ẹ̀gbọ́n mi Gbọ̀ǹkà Kakanfò wá jáde ńgbà náà láti ṣe ègbè fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n wá sọ ìtàn náà mọ́ra wọn, mo sì tún fáwọn náà lésì padà pé ẹ mọ tẹ́ ń sọ. Mo fún lésì ńgbà náà pé ọ mọ tó ń sọ. Bí Kakanfò ṣe mọ tí ń sọ, bẹ́ẹ̀ ni wọ ẹ̀gbọ́n mi náà ò ṣe mọ tó ń sọ nínú ìtàn. Sẹ́rí ibi tá a ti níṣòro táwa dẹ̀ ń try láti tá à ń gbìyànjú láti ṣe àtúnṣe ni wípé ká kọ́kọ́ kó àwọn ayédèrú ìtàn kúrò nílẹ̀, fake history. Ẹ já present ìtàn wa bó ṣe yẹ, ká gbé tàn wa jáde bó ṣe tó àti bó ṣe yẹ léyìí tó jójúlówó. Ní táwa dúró lé lórí nù. Ẹni gbà wọ́n sọ lọ́ngbà náà, wọ́n bọ́ síbi pé kò sí tí ń jẹ́ kìnìún Oníbùdó, pé kìnìún Oníbùdó ni. Àà ní sì ń pèrè ní ọmọ Ìbàdàn, ó sì mọ ibi tí ilé Ìbíkúnlé wà, ó sì mọ̀ pé jẹ́ kọ́wájú ilé Ìbíkúnlé ni kìnìún Oníbùdó. Ọ̀dà ò tọ́ ọ̀bá mọ́ o, ilé ibi tí ilé téèyàn bá kọjú sí ilé Ìbíkúnlé, téèyàn kọ ẹ̀yìn kọ wá ibi tó ọkọ̀ pàkọ́ sí, tó bá wá yí padà, ó rí mọ́sálásí kan bẹ̀. Lọ wo kí ló kọ tí wọ́n kọ sí mọ́sálásí o. Ibi tó ọkọ̀ yìí sí gbogbo bẹ̀, ilé ọ̀gá Ìbíkúnlé nù tó kí Oníbùdó, ìlú ní jẹ́ bùdó. Ìlọ̀gá Ìbíkúnlé, òun sì ní sẹ́ríkì fún ibà Olúyọ̀lé. Nígbà tó kíkú tẹ lòmíì jẹ kí Ìbíkúnlé náà tó wá gbé, Ìbíkúnlé ló wá gbé orúkọ ọ̀gá rẹ̀ ga, la fi wá máa ń pè ní kìnìún, la sì ń pè ní kìnìún Oníbùdó, torí pé òun ni kọ̀mándà fún Oníbùdó, olólórí ogun Oníbùdó, la fi ń pè ní kìnìún Oníbùdó. Tó kí ni Oníbùdó, tó kí Oníbùdó. A ṣàlàyé gbogbo oyún, a sì ṣàlàyé gbogbo ohun tí òye wọn pọ̀ ọ̀rọ̀ ó sì òye Kakanfò sí Kakanfò. Èmi sì ń sọ pé tèmi bá ń sọ̀rọ̀ nípa ìtàn lórí ọ̀rọ̀ tá a jọ ń fa, authority ló ń sọ̀rọ̀. Ihun tèmi bá sọ, ọwọlé dọ́yọ̀, ọwọlé débàdàn, èmi ó sì mẹ́rin wá, yín sì sọ tí ó yanjú. Ìbámu ti wá sọ̀rọ̀ torí wípé mo mọ bó ń kálukú ṣe mọ nínú ìtàn. Ìbámu ti sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ìpèníjà ìtaniláyà pé ẹ́mbásì ní ò rí bẹ́ẹ̀, ó jáde wá, ìní òjè ń sọ̀rọ̀ lọ́rọ̀ tí Gbọ̀ǹkà Kakanfò sọ, ìní òjè ń sọ̀rọ̀. Yín sì fẹ́ ká farabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti mọ̀ mí, ẹ lọ wo gbogbo ìtàn tí mò ń sọ bọ̀ láti bíi ọdún 14. Ahọ́n mi, ètè mi ò yí padà torí pé òdodo iṣẹ́ ìwádìí ni mò ń ṣe, kò yí padà rárá rárá. À ń fòtọ́nú ṣe ni. Kó tó di pé a bẹ̀rẹ̀ ètò, ṣé a gbàgbé pé nínú oṣù kẹta ọdún yìí tí ó ju bí oṣù kan ààbọ̀, òpóṣù 2 mọ́ tó kù báyìí, la fẹ́ ṣe ètò ńlá kan nílùú Ìbàdàn, ilé ìtafẹ́ bá gbé káàkiri lọ́dọọdún, tá a pè ní Pàtàkì Ìtàn Àwọn Ọmọ Yorùbá. Ìlú Ìbàdàn ní ó kọ́kọ́ gba àlejò rẹ̀. Ìlú Ìbàdàn ní ó kọ́kọ́ gba àlejò rẹ̀. Pàtàkì Ìtàn Àwa Ọmọ Yorùbá la pè é. Ètò yìí la fẹ́ ṣe pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń bá wa dá sí i. Ẹja tó gbọ́ ká tó korí pé tí bá bẹ̀rẹ̀ ètò ìdífẹ́ kí nǹkan kan mí ọ̀la, ẹja gbọ́ flyer wa, ẹja gbọ́.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dí ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn ó, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyán jẹ. Kọ́rọ̀ wọn mọ̀ dípẹ́ àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Ẹ bó ṣe nínú oṣù kẹta la fẹ́ ṣe ètò yìí. Kò dẹ̀ wù wá pé ká yẹ̀ ẹ́, pé ká sún síwájú. Á rí wípé oṣù kẹta yẹn, ìbẹ̀rẹ̀ oṣù kẹta náà ni ìwọ̀n bọ́ ọjọ́ díẹ̀ ta ní. Á rí pé àwẹ̀ Ramadan yóò tètè bẹ̀rẹ̀ nínú oṣù kẹta. Ọ̀sẹ̀ kejì tá a bá wọnú oṣù kẹta náà ni Ramadan ó bẹ̀rẹ̀. Torí ìdí èyí la fẹ́ fi adúpẹ́ lọ́wọ́ àwa tá a ti bá wa dá sí. Account number tá à ń lò náà lẹ́ ń wò níwájú wa yẹn. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, ètò gbogbo ọmọ Yorùbá ni ètò tá a fẹ́ ṣe, tá a pè ní Pàtàkì Ìtàn Àwa Yorùbá. Gbogbo nǹkan báyìí náà ni à ń ṣàlàyé, gbogbo ìtàn àti àwọn ẹ̀rí náà ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa náà ó rí níjọ́ náà. Ẹ jẹ́ ká wá wọnú ètò. Màá fẹ́ ká gbọ́, ń jẹ́ ká gbọ́, ká wo fídíò yẹn tí mo gbé sẹ́gbẹ̀ẹ́ yìí, ká gbọ́ ohun tí Gbọ̀ǹkà Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ sọ nígbà bá gbọ́.
The National Publicity Secretary of the Afenifere, because we heard that Ọ̀yọ́ padà lọ sí Ọ̀yọ́ lé. Àwọn Ọ̀yọ́mèsì kò fẹ́ jẹ́ kí wọ́n padà tí wọ́n fi lọ gbé orò tí wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ ń bẹ nínú igbó, ṣùgbọ́n àwọn èèyàn wọn ni wọ́n kú síbẹ̀. Ìyẹn ìtàn yẹn ó dijọ́ mi. Nígbà tí wọ́n padà ní Ọ̀yọ́ lé, ọmọbìnrin kan, Ìwéré Ilé ló ti wá. Ó wá bímọ fún ọmọ ọba. Ọmọ tó bí ìyá ń pè ní Àjàgbó Mògúnlétí. Ọmọ ológun ìbọn ọdẹ ayé ẹlẹ́lẹ́lẹ́. Olówó wò pé ìyà tí wọ́n fi ń jẹ Yorùbá yìí ó pọ̀ jù. Wípé ó yẹ ká wá tún ọ̀rọ̀ wa pa. Àwọn ọdún pé àwọn tápà àtàwọn ìbàrìbà ń dà wá láàmú. Ó wá tún ilẹ̀ Yorùbá pín sọ́nà mẹ́rin. Ẹkùn ọ̀tún ó fi sílẹ̀, ẹkùn òsì ó fi sílẹ̀. Ó wá fi ẹkùn Èkó àti Èkòdò ó fi kún un. Ó wá wá ẹni tó jẹ́ olórí, tó jẹ́ jagunjagun, tó jẹ́ ògúnnágbòǹgbò tó ń dá itọ́ lẹ́nu ògbín tá à ń pè ní kòkòrò gángan.
Ẹkùn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n pè náà, wọn ò pè yanjú pé Aláàfin Àjàgbó Ló pín Ọ̀yọ́ sí ẹkùn mẹ́rin, pé torí wọ́n fìyà jẹ Yorùbá náà fi wá dá Kakanfò lẹ̀. Ṣé bí ọ̀rọ̀ ṣe rí nu? Ṣé bọ́rọ̀ ṣe rí nu? Ìjà máa gbọ́dọ̀.
Wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́. Ibi tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Nígbà tí a fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, èmi wà láàfin ìjọ náà torí mo súnmọ́ bàbá mi Àtàndá Ọláyíwọlá tọ́lọ́ fún àwọn kẹ́ Ọláyíwọlá Àtàndá, ọmọ alówólódù, ọmọ alówólódù bí ìgbére. Wọ́n pè mí lọ́nà, wọn ní abẹ́rẹ́ Kakanfò tí mo ṣe lẹ́kọ̀ọ́. Ọjọ́ tàbí ìlú lẹ́kọ̀ọ́. Gbogbo ìgbà tí bá ń bẹ nínú ibi tí wọ́n ti ń ṣe ètò, èmi náà wà lọ́yọ̀ọ́, èyí tí èmi àti bàbá súnmọ́ ara wa pọ̀. Mo ti bá bàbá sọ ọ́ ní gbogbo wàhálà tó wà nílẹ̀ Yorùbá, bá a jẹ́ ààrẹ o, a lè rí ọ̀nà lọ. Nítorí ogun tó dé bá wa.
Ṣé ẹ gbọ́ nǹkan pé tí a bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wàhálà tó wà nílẹ̀ Yorùbá, a lè rọ́nà lọ. Àti wá jẹ Kakanfò ní ìsinsá àti rọ́nà lọ. Àti jẹ Kakanfò ní ìsinsá àti rọ́nà lọ. Ìgbà tọ́pọ̀lọpọ̀ wa tí Yorùbá bá lọ báyìí, ní tá à ń rí gan ni pé Kakanfò wa ń lọ báyìí ni. Ìjà bára wa sòdodo ọ̀rọ̀. Ìgbà ọ̀rọ̀ election tí gbogbo Yorùbá ti ń sọ yí pé bí ó tiẹ̀ ṣe rí, bí ò ṣe ní rí, kí Yorùbá tiẹ̀ kọ́kọ́ débẹ̀. Yíbò ní Kakanfò wá ń ṣe àtìlẹ́yìn fúngbà náà, ṣáà ti rọ́nà lọ. Àbí Kakanfò kọ́ ló jáde tí ń sọ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọ̀kan kọ̀ọ̀kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí ó ṣe jẹun sókè ní wá. So sọ wá jẹun sóò ní jẹun sókè bẹ́ẹ̀, àbáwọn ọmọ Yorùbá ní jẹun sókè. Èmi sì fẹ́ kí Kakanfò yín náà wá jáde kó wá sọ iye èèyàn tó ti ara rẹ̀ là. Gbogbo pé wọ́n ń gbowó ni wọ́n ń ṣe kinní kan ni. Gbá èmi Ààrẹ Ọ̀nà Kakanfò rèé o, iye àwọn èèyàn tó tara mi là rèé. So ká sì wá sọ o, ìgboyà nǹkan tó ṣe yanjú fúnlẹ̀ Yorùbá tó sì pé tá a bá jẹ Kakanfò, tá a bá tó jẹ Kakanfò láàtó rọ́nà lọ́nlẹ̀ Yorùbá. Níbo lóyún wà tó bá jẹ Kakanfò láàtó rọ́nà lọ? Aláké la fẹ́ jẹ, Àwùjalẹ̀ la fẹ́ jẹ, Asẹ́yìn la fẹ́ jẹ, Ọ̀ràngún la fẹ́ jẹ, Ọwá la fẹ́ jẹ, Ìwé Adó la fẹ́ jẹ, Déjì Àpò la fẹ́ jẹ, Ọlọ́wọ́ Àrèrè la fẹ́ jẹ, Aláàfin Ọ̀yọ́ la fẹ́ jẹ, Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí la fẹ́ jẹ, Sàbìgànná la fẹ́ jẹ.
Kì í ṣohun kékeré, ẹni tó bá sì jagun bí àwọn ààrẹ tó ti lọ, òun là ń fẹ́. Àwọn ààrẹ ìgbàlódé tá a jẹ bíi SL Akíntọ́lá àti MKO, àwọn ò mọ rírì ipò ààrẹ. Àwọn àtàwọn láti Ìbàdàn àtàwọn Ògbómọ̀ṣọ́, ọmọ àgbà tó jẹ́ ààrẹ. Nígbà wọn sọ pé.
Ẹ wo bóyá ṣe sọ̀rọ̀ tó kọ́kọ́ tako rẹ̀. Ó láwọn ààrẹ tá a kọ́kọ́ jẹ bíi Ládòkè Akíntọ́lá, MKO Abíọ́lá, àwọn ò mọ rírì Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n àwa tá a wá láti Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́, àwa la mọ rírì Kakanfò. So ìlú wo l'Akíntọ́lá ti wá? Ìkirè ló ti wá, ilẹ̀ Tápà ló ti wá. Báwo ni wọn ò ṣe mọ rírì rẹ̀? Wọ́n mọ rírì rẹ̀ torí pé àwọn wọ́n tún gbọ́ Yorùbá, pàápàá Samuel Ládòkè Akíntọ́lá ó gbọ́ Yorùbá, Yorùbá dúró lẹ́nu rẹ̀, ó sì mọ ìtàn, ó sì mọ àṣà. Ládòkè Akíntọ́lá èyí ṣe bí ìtẹ́ ìjẹ́ ní ìsìn tẹ́ ẹ̀ lè sọ Yorùbá yanjú, Yorùbá gan ò dúró lẹ́nu rẹ̀, Yorùbá ò dúró lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò tá a ní nísìn. Àwọn ọmọ wọn ò mọ iye ipò tí wọ́n fi wọ́n sí. So kínní lọ́wọ́ á mọ iye ẹ̀ jù wọ́n lọ. So òun mọ ilẹ̀ Yorùbá. So Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tòní, ló mọ ilẹ̀ Yorùbá ju Abíọ́lá lọ, lọ́mọ ju Akíntọ́lá lọ pẹ̀lú ipò ní Abíọ́lá ọ̀fọ̀ Abíọ́lá fún gbogbo àgbáyé sì ṣe fún Áfíríkà. So kọ̀ mọ́ tó ṣe pé tí Abíọ́lá bá ń sọ̀rọ̀, àwọn òwe kàǹkà máa jáde lẹ́nu Abíọ́lá, ká tó wá sọ bàbá Ládòkè Akíntọ́lá.
Àwọn jẹ́ nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ kẹ́yìn láyé ogun, orí ẹ̀ náà lógún parí sí. Iná ẹ̀ ní Ọbádòkè Látòósà Ìbàdàn. Ọmọ ìlú Ìlọ́ra ní ilé Ògúdù Òjé láti bí nílọ́ra. Ẹ bá ti fẹ́ wọ Ọ̀yọ́ lẹ́ẹ̀tì kan Ìlọ́ra, ẹ bá ń bọ̀ láti Ìbàdàn. Ìbàdàn ló jẹ́ sí. Òun náà ló sì jẹ́ tó pé ojú ogun náà lọ́lọ́run ní kí títọ́ dé bá sí ogun Kírìjì. Nígbà tó ń lọ kò sógun mọ́. So àwọn bàbá wa rí i pé kò sí purpose kan láti ti lè máa jẹ Kakanfò mọ́. Ẹ̀ẹ̀kejì, wọ́n mọ̀ pé Kakanfò wàhálà náà ní cause, wàhálà ni. Oyè Kakanfò wá jóyè rè. I'm telling you, nígbà wọ́n fẹ́ jẹ́ èmi sọ ìtàn bàbá wa, ikú bàbá yèyé ń bẹ láyé, mo sì sọ ńgbà náà lọ béèrè. Àwọn kan pè mí tẹ́jọ́ PC ńgbà náà pé oyè tọ́gà wa fẹ́ jẹun ní ẹ̀sẹ̀ yìí ni èmi ń sọ ìtẹ̀ ń bá mi sọ̀rọ̀ kékeré èyí tí ọ̀gá yín kọ̀ láti ilẹ̀ ní ìtẹ́ fi dá Kakanfò ni. Ṣé wọn ò sọ fún yín pé tẹ́ bá fi yàn jẹ Kakanfò, ìpínlẹ̀ Aláàfin Ọ̀yọ́ máa fi ń sìn jáde? Ṣé wọn ò tún débẹ̀ fún yín? Ẹ tẹ́ bá fi jẹ Kakanfò, Aláàfin Ọ̀yọ́ máa fi èpè sìn jáde ni. Wọn ò ṣàlàyé débẹ̀ fún yín torí pé náà mẹ́ni ọ̀dà ni. Aláàfin tó bá fi wọ́n jẹ́ gan wọn èé gbà á fún Aláàfin tó bá fi wọ́n jẹ́. Wàhálà nílé, wàhálà níta sí ni. Ẹ̀sìn káwá náà la sì rí tí Látòòsà dálẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà Ìbàdàn lórí kíni Kakanfò rúbọ lójú. Ẹ wo ilẹ̀ Ẹ̀gbá bó ṣe tó àti ilẹ̀ Ìjẹ̀bú, ó sì ní confidence pé sẹ́ òun ó kó Ẹ̀gbá àti Ìjẹ̀bú, kìí ṣe ìlú kan o, country ni o, òun ó kó wọn ni, tó sì ń bẹlẹ́mi rẹ̀. Wọ́n sì kí lọ́kọ̀ gbọ́. Àfìgbà tó kó wa lóko parun náà. Ẹ mọ ọdún tá a fi jagun Kírìjí. Wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún 8 lójú ayé rẹ̀. Lẹ́yìn ìgbà tó kú tán, ọdún 8 míì tó kọjá tó ń jagun lọ, ọdún 16 gbáko la fi jogun Kírìjí tá a pè lógun Èkìtì parapọ̀. Ṣékìtì nìkan lọ́jà àbí gbogbo ilẹ̀ Yorùbá? Ọlọ́run ló ní Ìbàdàn ọmọ jẹ́ ìlú, wọ́n fẹ́ẹ́ fi pa Ìbàdàn rẹ́ ni. Ṣékìtì nìkan lọ́jà? Ògèdèǹgbé ló sì gbàkóso ogun Ìjẹ̀ṣà ni. Ìtàn kì í kàn ṣe wípé a kàn fẹ́ sọ̀tàn láti lè please èèyàn. Àwa mọ̀, a sì ṣèwádìí, Ọlọ́run sì fún wa mọ̀ nítorí Ọlọ́run gbélé wa lọ́wọ́ nù. Ìṣe ìjọ mo ti bẹ̀rẹ̀ ìṣe nǹkan kan míì mọ́tàn Yorùbá yìí látogún ọdún lẹ̀, ó lé gan, ó ti lé lógún ọdún. Ìṣe nǹkan kan míì mọ́tàn Yorùbá, tọ̀sán tòru ìtàn ni. Oyè kàkà ńgbà mo ní mo wá sọ àwọn ẹ̀yà pé àmọ́nà àlóyè Kakanfò èso yèrè nílùú Ìbàdàn tá a wà yìí. Àwọn àgbààgbà pè pàdé lẹ́ ọgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà ti kú, wọ́n pè pàdé. Èèwọ̀, ẹnìkan kò gbọ́dọ̀ jẹ oyè sí Ìbàdàn mọ́ láyé. Bẹ́ẹ̀ mo sọ, wọ́n pè pàdé, ẹnìkan kò gbọ́dọ̀ joyè sí Ìbàdàn mọ́. Wọ́n sì sọ fáláàfin ìdínú tí gbogbo Aláàfin fi kọ́ láìfẹ́ nìkan kan jẹ́. Ẹ sì lọ wo ìdí tí Akíntọ́lá tẹ́ fi dóyè padà, torí wàhálà tí ń bẹ láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá. Akíntọ́lá ju Awólọ́wọ̀ lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n nínú ipò ọ̀rọ̀ òṣèlú ẹgbẹ́ Yorùbá, ìdọ̀bálẹ̀ la fi ń mọ bàbá. Ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀, ó dọ̀bálẹ̀ ó kún ìmí ń bẹ lọ́dọ̀ Aláàfin. Akíntọ́lá sọ ọ̀rọ̀, Aláàfin sẹ́mọ̀ Ọ̀yọ́ gbọ́n, wọ́n sì fẹ́ yọ òróró rẹ̀ lára rẹ̀. Ìdínú tẹ́ fi pèpè oyè ìran rẹ̀ náà ni wá gbà, wá gbà kú tí ó pọ̀, ikú tí ó pọ̀ wá gbà. Kakanfò wo ló kú re rí? Akíntọ́lá ikú kí ló kú? Abíọ́lá ikú kí ló kú? Kéèyàn jẹ Kakanfò kọ́ wá kẹ́mi rẹ̀ wá balẹ̀. Kódà bó o tilẹ̀kùn mọ́ rí àti mọ̀, àwa mọ̀ gbẹ̀yìn kàkà ìgbẹ̀yìn Kakanfò yìí dáa. Ẹ dákọ, ẹ wá mú jáde nù tán, ẹ wá sọ Kakanfò tó fọwọ́ rọrí kú.
Ẹ wá sọ tó fọwọ́ rọrí kú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá kàn ẹ má kàn tá a bá kàn ń sọ̀rọ̀ ìdínú Kakanfò sí ni ó lè dá gbogbo ilẹ̀ Yorùbá rú tá ẹ̀ ní rójútu rẹ̀. Ṣùgbọ́n àwa sì mọ, àwa mọ, àwa làwa ọ̀sọ̀kọ̀, àwa ń bẹ ẹgbẹ́ ṣe ṣébi tó gbà wá lè ẹ̀gbá bí iyọ̀ sí ẹ̀ tí ó kojú ẹ̀ ní yóò jókòó sí i. Bájá bá wá ń sinmi yóò kò ní mojú iná. Ṣùgbọ́n gbà bá fẹ́ máa ba ìtàn jẹ́, báwo la ṣe ní bọ́ ta sọ̀rọ̀? Mo máa ń sọ ìtàn bẹ́ńkùn mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la fẹ́ sọ táwọn ó sì sọ tá a sì mọ mẹ́rin wá ni. Ẹ dákọ ọmọ ọba Ọ̀yọ́ kan tó jẹ́ Kakanfò rí, ọmọ ìdílé ọlá lọ́yọ̀ọ́ tí ń jẹ́ Kakanfò. Èèwọ̀, àárọ̀ Ọ̀yọ́ pa kókó fáró oko rí, wọ́n pa bẹ̀rẹ̀ fáró oko rí. Ẹ dákọ ọmọ ọlá kan tí ń jẹ́ Kakanfò. Nígbà wọ́n fi lọ Ògúnmọ́lá, Ògúnmọ́lá ní èèwọ̀, àpadà sí ibú òní bá òun, òun Kakanfò láyé, Basọ̀run lòun ọ̀jẹ̀, ibà Ṣọ̀ún lòun ọ̀jẹ̀. Èmi Kakanfò ó kéré sí mi, èmi ọ̀jẹ̀ Kakanfò kí mo fẹ́ wá dèdí ẹ̀. Torí pé challenge tẹ́ ẹ sọ ni pé ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ bá wọ́n sì máa ápìlẹ̀ débẹ̀ kó jáde wá kò yín lójú. Bá di pé nípa ìtàn, Ọlọ́run gbé fún mi o, èmi náà sì ń gbé fáwọn aṣíwájú. Wàláì, gbogbo ọba ilẹ̀ Yorùbá gan mọ̀ pé mo mọ̀ tán. Gbogbo ọba ilẹ̀ Yorùbá gan mọ̀ pé mo mọ̀ tán. Oyún inú gan mọ̀ pé mo mọ̀ tán. Débi pé ọ̀rọ̀ táwa sọ, ọ̀rọ̀ sọ̀rọ̀ Kakanfò wa ni ó wà rújú àti gbogbo tọ́rọ̀ mọ́ ọ̀rọ̀ Kakanfò. Àwọn nǹkan míì bẹ tí n bá sọ pàpà Kakanfò, ẹlòmíì ò ní fẹ́ lè mọ́ lè gbàgbọ́. Kakanfò dẹ̀ tó bí bàbá yìí náà ṣe fẹ́ mú, bẹ́gbẹ́ mi ṣe fẹ́ mú. Kakanfò náà ní bàbá oyè lọ́yọ̀ọ́ o, ọ̀ndà àgbà akin lọ́wọ́ o, àgbà akin ni ó tún fà lọ sí iwájú Basọ̀run o. Kò lè délé Basọ̀run fún direct, indirect tún ní sẹ̀rùpá nílànà nílẹ̀ Yorùbá ni, because òun ò gbé ní capital, tí wọn ò bá fún ní páàsì kò lè wọlé. Ọdẹ ẹ wá Aso Rock, ẹ wà Àbújá nísìnyí, béèyàn bá lọ sí Aso Rock, tí wọn ò bá fún ọ ní pass, ò lè wá Aso Rock. Kódà kó jẹ́ mọ̀lẹ́bí ààrẹ, ò lè wá Aso Rock. Àfi ọ́ láwọn kan tó lọ́sẹ̀ mọ́ nínú àwọn ìkàn nínú Aso Rock ni. Tẹ́ bá sì ti gbà lọ́wọ́ rẹ, o ò tó wọlé mọ́nù. Tó bá ti tan rẹ́ẹ̀dì lágbájá yìí kò gbọ́dọ̀ bí àwọn mínísítà kan tí ń gbà yọ. Ìjà máa gbọ́ lọ.
Kábíyèsí wa láti Jàbàtà wà ní ìlú Èkó. Nítorí ààrẹ méjì ló jẹ
Ẹ bá wa gbọ́ bẹ́ẹ̀ torí kìíní yẹn ń hó, ẹ bá wa gbọ́ bẹ́ẹ̀.
Aláàfin Agbógunadé ó ránṣẹ́ pé kó lọ rèé fi ààbò tó dájú bo onínàná. Ta ló mọ ẹjọ́ tó nínàná? Ta ló mọ ẹjọ́ tó nínàná? Ọba ilẹ̀ Yorùbá ní ṣùgbọ́n
Àwọn kan wọ́n bá wí bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ wa béèrè pé ta onínànà ní Ghana.
Tá a bá fẹ́ orúkọ wọn, a sọ pé EWE Ewé Ewé nígbà tí wọ́n ń dà láàmú, Aláàfin Agbógunadé ló rán Adẹ́ta lọ. Ṣùgbọ́n ọmọ Adẹ́ta náà tún jẹ orúkọ ọmọ Adẹ́ta tó
Adéta kì í ṣe Adẹ́ta, Adéta.
Ó kú.
Ó kú kọ́, a máa ń correct àwọn èèyàn, kò sí ó kú kọ́, torí tó fẹ́ sọ ń bẹ̀ náà ni pé ó ẹ jẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ fúnra yín, ẹ máa gbọ́ ó kú kọ́.
Akíkanjú ọmọ tó kú sójú ogun láàárọ̀ tó jí lálẹ́.
Ṣé ẹ gbọ́? Náà ni.
Òun ni Kàkànfò yìí.
Ṣe ẹ̀gbọ́n kan ní wọ́n ní jẹ́ fi pè ló kú ni pé akíkanjú ọmọ tó kú sójú ogun láàárọ̀ tó jí lálẹ́. Ẹ̀yin náà sì tún gbàgbọ́ nínú àlọ́. Nígbà tó gèdè gbé wá lọ, wọ́n kàn bẹ́ lórí ni lọ́ba wá wò ràkọ̀ràkọ̀, wọ́n kàn gbórí ibẹ̀ padà, wọ́n bá bẹ́yẹn lórí, ó ti lọ, ó ti kú nù. Tẹ́jẹ̀ ṣe tọ̀rọ̀, ó ti kú, ó bẹ́ ọ lórí, wọ́n wá gbórí ibẹ̀. So kò sírú ògùn mọ́ báyìí. Orí rẹ̀ ó ti wà nú agbada, wọ́n ti jó. Ó kú kọ́, òkú òkú kọ́, òkú kọ́. Kì í ṣe pé ìyìn tí òye wọn náà rí i pé ó kú òòyè ní orúkọ rẹ̀, ó kú òòyè, ó kú òòyè. Yorùbá máa pàrọ̀ jẹ.
Láníyan Ọláníyan, Lánrewájú Ọlánrewájú.
Wọ́n sì fi ń jẹ ọba tí Jàbàtà lòdì rẹ̀ wọ́n ìjọba níbi tí ààrẹ bá wà. Òun ni ọba abẹ. Wọ́n pe ààrẹ ní ibà, kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ẹ máa gbọ́ o.
Àtọ́ba o, àti ibà o, àkànkàn ni wọ́n.
Ṣé ẹ gbọ́?
Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀ kó wá kàlẹ́.
Ṣẹ́gbọ́n tó wí? Wọ́n ń pe ààrẹ ní ibà, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àtọba o àti ibà o, ọ̀kan nǹkan náà ni wọ́n. Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀, kó wá challenge mi pé wọ́n ń pe ààrẹ ní ibà. Ààrẹ kọ́ ní ń jẹ́ ibà gbọ̀ǹkà, ààrẹ kọ́ ní ń jọ ibà. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn náà ni bí oṣù kan sẹ́yìn iná ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams sọ, tí mo dá padà fáwọn náà pé kò sí ẹnì kankan tí wọ́n tún ń lo ibà fún lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò náà ni. Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ ni wọ́n ń lo bá fún, Báṣọ̀run ni wọ́n ń pè, wọ́n ń lo ibà fún. Àwọn ẹ̀ṣọ́ wọ́n sì máa ń pè wọ́n níbà because military ni wọ́n, jagunjagun ni wọ́n. Ẹni tó sì jẹ́ olórí ogun pátápátá iná ni Ibà Ọ̀ṣọ̀run Ọ̀yọ́, ibà. Nígbà tá Ààrẹ Ọ̀nà Kakanfò sọ bẹ́ẹ̀, ẹwẹ́ tí ń pèrè lọ́mọ Ìbàdàn tó náà sì ń bá wọn wíwìkúwì. So Ibà Olúyọ̀lé ńkọ́? Kí ló jẹ́ o tá a fi sọ di Ibà Olúyọ̀lé? Ẹ jẹ́ ìjà kọ́ gbénu làákàyè. Kí ló dé tá a fi pè ní Ibà Olúyọ̀lé? Torí táìtù ẹ̀, Olúyọ̀lé lórúkọ rẹ̀, bàbá rẹ̀ Olúkúoyè lórúkọ bàbá rẹ̀. Tá a bá fẹ́ pè Olúyọ̀lé Olúkúoyè, Olúyọ̀lé ọmọ Olúkúoyè, Olúkúoyè ọmọ Yamba. Kí ló wáá dé tó fi di ibà? Torí pé ó jẹ́ Basọ̀run Ọ̀yọ́, òun sì ní Basọ̀run àkọ́kọ́ tí ó jẹ́ sẹ́yìn odi ìlú ló fi jẹ́ síbàdàn. Ṣé Kakanfò ló jẹ́? Kìí ṣe Kúrúnmí ní Kakanfò ńgbà náà. Ṣé wọ́n pe Kúrúnmí ní ibà? That's it. Gani Adams ló fẹ́ sọ ọ̀rọ̀ ibà di tara rẹ̀. Wọ́n èé pe Kakanfò ní ibà. Ẹ́mbáàsì ni wọ́n ń pe Kakanfò kan ní ibà nínú ìtàn, kó mú wá. Ààrẹ Ọ̀nà Kakanfò, Kakanfò wọn ò tún pè é, because Kakanfò yẹn, Ààrẹ Ọ̀nà ti ń bẹ before ká tó create Kakanfò. Ààrẹ Òde ń bẹ, Jagunà ń bẹ, Ààrẹ Olúọdẹ ń bẹ, Ààrẹ Ọ̀nà ń bẹ, Ààrẹ Òde ń bẹ, Ààrẹ gbé ọmọ ń bẹ, Ààrẹ mọ́ ń bẹ. Ká tó wá lọ dá èyí tá à ń pè ní Kakanfò ńlẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tí bá ń lọ sí ojú ogun ni wọ́n ń bá Basọ̀run jókòó, especially àwọn ẹ̀ṣọ́. Gbogbo àwọn ẹ̀ṣọ́ la máa ń pè ní ibà. A fi orúkọ oyè Ibà Ọ̀ṣọ̀run, Ibà Ọ̀ṣọ̀run làpèjá rẹ̀, Ibà Ọ̀ṣọ̀run. Ẹ wá lọ wo gbónú iṣu ilẹ̀ Yorùbá pátá, kò sí Kakanfò kan tí wọ́n gbé táìtù ìbàlẹ̀ lórí. Ààrẹ Ọ̀nà Kakanfò, Kakanfò ní àdáyẹnrí orúkọ rẹ̀. Now, ẹ̀ẹ̀mejìlá jẹ́ Basọ̀run síbàdàn láyé ogun. Olúyọ̀lé jẹ́, Ògúnmọ́lá jẹ́. Láti lè differentiate láàrin wọn, à ń pe Olúyọ̀lé ní Ibà Olúyọ̀lé. Ìdínú tó ṣe pé ọjà tí ń bẹ ń bàdàn ló fi ń jẹ́ ọjà ibà, kìí ṣe ọjà ọba o. Àìmọ̀ ìjọba ń bàdàn gbà yẹn o. Ọjà ibà ńlọjà tí ń bẹ ń bàdàn níbi iwájú ilé, iwájú kí lorúkọ ẹ̀, iwájú ààfin ọba Mọ̀póhùn tó fi wá lọ dọ́nà ṣàì tó fi lọ dọ́nà ilé ibà wọn. Ọjà ibà ni, kìí ṣe ọjà ọba. Nígbà Ògúnmọ́lá jẹ tiẹ̀, à ń pe Ògúnmọ́lá ní Basọ̀run Ògúnmọ́lá. Táìtù kan náà ni. A lè pe Ògúnmọ́lá náà ní Ibà Ògúnmọ́lá, táìtù kan náà ni. Ṣùgbọ́n ká lè pè wọ́n yàtọ̀, Ibà Olúyọ̀lé, Basọ̀run Ògúnmọ́lá, Ibà Ọ̀ṣọ̀run jọ làwọn méjèèjì. Ìlà fi correct àwọn náà ń gbà yẹn yí pé ń gbà Kakanfò sọ ọjà insult fún mi, fún gbogbo Ìbàdàn gbà. Ìwọ tó ọmọ tẹ̀tọ̀ ọ̀dẹ̀ ń sọ nonsense lẹ́nu, ọ̀dẹ̀ ń bàtàn jẹ́, sọ pé kò sí ẹlòmíì tẹ́ ń pè ní ibà. So Olúyọ̀lé bàbá tiwa yẹn fake ni, ànífín nìyẹn làwa fi wá dá padà. Tẹ́mi sì jẹ́ ọmọ Olúyọ̀lé, tí mo sì jẹ́ olóyè ilẹ̀ Ìbàdàn.
Kéèyàn wá sọrú ẹ̀, ká má wàá lè ṣàlàyé, kí ọmọ Ìbàdàn wá jáde gbóúnjẹ gbọ̀n. Ìgbà náà ló ń sọ pé Balógun Ọdẹ́rìnlọ, olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Balógun Ọdẹ́rìnlọ jẹ́ balógun nìbàdàn. Balógun Lásìlọ, òun náà jẹ́ balógun ní kí lorúkọ ẹ̀, ní Ìjàyè fún Kúrúnmí. Ọ̀dẹ́rìnlọ jẹ́ balógun fún Olúyọ̀lé. Ìbalógun Olúyọ̀lé ní ibà, Olúyọ̀lé ní ibà. Ìbalógun, Ìbalógun òun ni Ọ̀dẹ́rìnlọ. Kakanfò ní ibà, kò ní ìbalógun. Kakanfò ní. Ẹ lọ wo ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ títí di ọdún 1838 tá a tún òfin ilẹ̀ Yorùbá ṣe. Bí wọ́n bá ń jẹ balógun bẹ̀ nílùú Ìwó, bí wọ́n bá ń jẹ balógun bẹ̀ láwọn ìlú nílẹ̀ Yorùbá tí wọ́n bá ń jẹ balógun, ṣé wọ́n tó ń flag wa ní àbẹ̀wò network àbí flagging? Ká tiẹ̀ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn amójú ẹ̀rọ láti iléeṣẹ́ Glo. Wọ́n pè wá níjẹta, lónìí náà wọ́n tó ti pè wá láwọn ọ̀gá àgbà wọn. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ gbogbo bá a ṣe ń complain lórí pé network mẹ́tẹ̀ẹ̀ta tá à ń lò, Airtel ní, Airtel ní, MTN ní, Glo ní. Àwọn Glo ti kàn sí wa, wọ́n dẹ̀ láwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n tó ti pè wá lónìí náà pé bó bá ṣe ń rí, ká jẹ́ káwọn tó ń gbọ́, ká jẹ́ káwọn tó gbọ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ àwọn olólùfẹ́ wa, èyí tẹ́ bá wa kàn sí wọn tí wọ́n fi pè wá, wọ́n text message, wọ́n sì pè wá. Àmì pé Nàìjíríà díẹ̀díẹ̀ á débi tá à ń lọ. Àwọn olóyè ibà ìnìgbà tí Aláàfin tó wàjà kẹ́yìn, Olúkúewu, tá à ń pè Aláàfin Olúewu, ní ọdún 1835, ọba Ìbàrùbá wá ràn wá lọ́wọ́ la jagun. Ọba Ìbàrùbá bógun lọ, Aláàfin bógun lọ. Ṣé flagging ni àbí network? Wọ́n flag ni, sí nǹkan mìíràn tí wọ́n ṣe, wọ́n àwọn ọ̀tá lọ síwájú ni wọ́n máa flag ètò. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa share. Àpá ẹgbọ́n máa ń flag wa ní Ọlọ́run jù wọn lọ. Aláàfin tó wá tó jẹ lọ́yọ̀ọ́ lẹ́kàn tí wọ́n bó ogun lọ nígbà tá a sọ àgọ́ Ọ̀jà di Ọ̀yọ́ láyé Adéwìnbí Abíọ́dún Àtìbà ní Aláàfin láàrin ọdún 1835 sí 1837. Aláàfin Àtìbà wá jẹ, lérò pé yóò padà sọ́yọ́ ilé, kò padà. Nígbà ó jẹ tán, the first oyè tí wọ́n kọ́kọ́ fi jẹ nílẹ̀ Yorùbá ló lágbára jù. Kí ló jẹ́ ó lágbára ni? Òun ló lórí àwọn Ọ̀yọ́mèsì, ó sì ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, òun náà ní Báṣọ̀run. But àdéhùn ti wà kí wọ́n nígbà wọ́n ń darí ogun Elédùwẹ̀ bọ̀, nǹkan méjì wọ́n ni wọ́n ṣèpàdé lé lórí. Àwọn ọ̀rẹ́ yìn baálẹ̀ Ayọ̀ Abìmọ̀, àwọn ó sì jẹ́ Aláàfin, tí n bá sì lè jẹ́ ìwọ Olúyọ̀lé ọmọ Báṣọ̀run ní ọ́, tó o bá lè ṣàtìlẹ́yìn fún mi, oyè baba ńlá rẹ̀ Báṣọ̀run ìwọ ló jẹ́. Ìwọ Kúrúnmí ẹ̀ṣọ́ ní ọmọ Ìkòyí ní ọ́. Ṣé flag ní àbí network? Ẹ máa bá wa faradà tí ẹ bá ń flag wa, ẹ máa bá wa faradà. Ìwọ Kúrúnmí ẹ̀ṣọ́ ní ọmọ Ìkòyí ni ọ́, tó o bá lè ṣàtìlẹ́yìn fún wa tá a dórí àpèrè bàbá wa, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n sì jẹ́.
Olúyọ̀lé gbé baálẹ̀ lọ sójú ogun ni, orí baálẹ̀ là ń jẹ nìbàdàn. Ó gbé baálẹ̀ lọ sójú ogun. Ìdarí dé ogun yìí tálàfin Àtìbá jẹ tán ni wọ́n pè é tó wá di Basọ̀run. Tẹ́ bá dẹ̀ lọ wo ìgbà tí wàhálà dé láàrin Olúyọ̀lé, ẹ lọ wo inú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ ń bẹ̀. 27 episode ló dé. Mo lọ́dún ẹ̀, mo fáwọn èèyàn lọ́dún ẹ̀, ó wà lórí WhatsApp, mo fáwọn èèyàn gan rẹpẹtẹ nígbà yẹn. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ọba gbà ní ìsìn, yóò ra data tó 27 episode, ẹ mọ iye data tí ó consume. Ẹ̀sùn tí Olúyọ̀lé fi kan Kúrúnmí ó ní wípé òun ò sí lọ́yọ̀ọ́, pé tó bá lọ sọ́yọ̀ọ́ lọ kí Aláàfin, tó sọ pé Kakanfò, Kakanfò kìí gbé nínú ìlú ní kápítà ni olúùlú ilẹ̀ Yorùbá, ìyún Ọ̀yọ́, kìí gbé ńbẹ̀, ṣùgbọ́n ó lè lọ kálàfin pé bó ṣe máa ń lọ sí Ọ̀yọ́ yẹn yí pé tóun bá wà nínú Ọ̀yọ́ ni yóò kọ́kọ́ wá kí òun kó tó lè dọ́dọ̀ Aláàfin, bó dẹ̀ ṣe rí nu. Torí náà o, Ìbàdàn òkú jìnnà, Ìbàdàn tún súnmọ́ ju Ọ̀yọ́ lọ, wá kí mi. Òun náà ti ń wò pé ọ̀gá lọ́mọ ní kóun wá kí òun gẹ́gẹ́ bí àṣà ńlẹ̀ Yorùbá. Káwé tó pé bàbá o, ẹ̀ pé ṣe rí bí ọ̀gágun bá ṣe lágbára tó, ẹ̀fẹ̀ máa ń bẹ sẹ́ni tá ń pè lẹ́fẹ̀, àwọn akọni wọn dálẹ̀ ẹ̀fẹ̀ ńlá lè pè bí àwàdà lónìí, ṣùgbọ́n ẹ̀fẹ̀ bí ẹ ṣe máa ń ṣe ń gbà yẹn ó yàtọ̀. Wọ́n á máa fi ẹ̀fẹ̀ múyàn tẹ́ẹ̀tì rẹ́rìn gbàgbé, ẹ̀kan náà wọ́n change ẹ̀ mọ́yàn lọ́wọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀, orí bó lórí bàbá ó ṣe dá nínú gbá o, ó ti yé pé kí ni, ṣé ẹ ti gbàgbé pẹ̀yìn ni, ṣé wọ́n tó ti ń flag wa ni? Ọlọ́mọ àṣàánú wa lọ́wọ́ wọn. Ààbọ̀ lọ́wọ́ yín. Ẹ má bá wa tẹ lọ́fẹ̀ẹ́, má bá wa tẹ láì gbogbo nẹ́tíwọ̀kì lọ́nà ro àmọ́ tó tún dé. Ṣé ẹ ti gbàgbé ilẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún Aláàfin Abíọ́dún Àtìbà, ẹ sì fẹ́ lọ bá Olúyọ̀lé ńbàdàn? Bàbá o, ẹ lè mórí délé o. Ìní ò ṣe lọ, àìlọ rẹ̀ láti lọ kí Basọ̀run gẹ́gẹ́ bí bàbá ń lọ fa ogun Bátẹ̀dó. Ẹ má bínú, wọ́n ti dé, ẹ mà pé ó ti ń jó wọn lára, wọ́n ti kóra wọn ẹ̀pà. Àwọn kan bẹ tẹ́ máa ń sanwó fún wọn, ẹ flag ẹ, ẹ flag ẹ, mọ́ flag ẹ, ẹ flag yóò sùn yín. Àìwá lọ kí ìbọn Olúyọ̀lé nìbàdàn Kakanfò ń lọ fa ogun Bátẹ̀dó tá a pè lógun Ìjàyè àkọ́kọ́. Èmi náà wá challenge ẹ̀gbọ́n mi Adéjùmọ̀, mo challenge yín, mo tún mọ̀ létí yín, ẹ lọ kó gbogbo òwe history wá pátá. Ibi tí wọ́n bá ti pe Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ibà, ẹ lọ kó wá gbogbo òwe history pátá táwọn professor sọ àtàwọn tó ti wà tipẹ́, àti nínú ìwé àkọ́kọ́ rẹ̀ Samuel Johnson tí kì í bá ṣe Basọ̀run ni wọ́n ń pè ní Ibà. Mo dẹ̀ ti sọ, mo tún post ẹ̀ nígbà mo sọ̀rọ̀ nípa ti kinní, mo tún fi péèjì hàn yín, èmi tún fi péèjì hàn, mo ṣàlàyé gbogbo èèyàn lórí, mo tún send ẹ̀ sáwọn èèyàn. Ẹ já mọ̀ faradà wá, tá a bá tó wò lórí YouTube kò ní kọsẹ̀, yóò lọ gerege, á tó wò padà lórí YouTube, kò ní kọsẹ̀ lágbára Ọlọ́run. Kò síbi tí wọ́n ti ń pe Kakanfò ní Ibà. Kakanfò is Kakanfò, Basọ̀run is Ibà. Basọ̀run la máa ń pè ní Ibà. Kò sí tó burú, ọmọ Balógun ká pè ní Balógun, ọmọ Olúgbọ́n ká pè lólúgbọ́n, ọmọ Ẹ̀ṣọ́ Ìkòyí ká pè lẹ́ṣọ̀ọ́.
Now, ipe Kakanfò àtàwọn ọba wọn jọ jẹ́gbẹ́, kò sí, kò sákọọ́lẹ̀ rẹ̀ o. Ọ̀yọ́ ò sì jìnnà. Báṣọ̀run Ọ̀yọ́, ibà ń bẹ lọ́yọ̀ọ́, Báṣọ̀run Ọ̀yọ́ ń bẹ, gbogbo àwọn Ọ̀yọ́mèsì ń bẹ, bàbá wa Ayọ̀ Bíṣọ́ba Ayọ̀ Ládìgbòlù ń bẹ. Wọ́n máa flag wa, Ọlọ́run jù wọ́n lọ. Bàbá wa Ayọ̀ Bíṣọ́ba Ayọ̀ Ládìgbòlù ń bẹ lọ́yọ̀ọ́. Wọ́n ń flag wa gan ni àwọn ọ̀tá ni. Kò sí network yẹn dúró, gbogbo network mò ń wájú mi lọ́nà yìí. Bákan náà ni bàbá wa Wándé Abímbọ́lá ń bẹ. Ká tó wá sọ àwọn professors wa tó fi dọ́dọ̀ bàbá wa Professor Tóyìn Fálọlá, bọ́ba pìtàn ilẹ̀ Oǹdó. Kò sẹ́nìkan nínú wọn tó kọ́ nínú ìwé pé tó Kakanfò là ń pè ní ibà. Look at that rubbish and nonsense. So báwo wá ní Kakanfò àtàwọn ọba o bí wọ́n ṣe jọ jẹ́ ẹgbẹ́? Kò rí bẹ́ẹ̀. Àwọn Ọ̀yọ́mèsì gan ju Kakanfò lọ. Gbogbo Ọ̀yọ́mèsì méjèèje wọ́n ju Kakanfò lọ. Àwọn olóyè tí wàá ń bẹ lọ́yọ̀ọ́ tí wọ́n ju Kakanfò lọ, wọ́n lé ní 100. Pẹ̀lú ẹ̀rí ni o, wọ́n lé ní 100. Aláàfin Ọ̀yọ́ àtàwọn tó jẹ́ ọmọ ọba Aláàfin, àwọn wà ní ipò kíní nínú ìlànà Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá. Àwọn Ọ̀yọ́mèsì àtàwọn ọmọ wọn, àwọn ló nípò kejì, second class. Aláàfin àtàwọn ìdílé ọba ní first class. Àwọn ìjòyè Aláàfin, àwọn Ọ̀yọ́mèsì àti àwọn ọmọ wọn, àwọn ní second class. Àwọn ẹ̀ṣọ́, àwọn la gbé sí third class. Ìdí tó pé nínú àwọn ẹ̀ṣọ́ làwọn tí ń jẹ́ baálẹ̀, àwọn ní baálẹ̀, nínú wọn la ti máa ń mú. Kò sí ọba kan tó jẹ́ Kakanfò rí. Ọmọ ọba yìí jagun bí ẹrú. Sí ọba kan tó jẹ́ Kakanfò rí, torí wípé kí ni ẹ̀ṣọ́, àwọn body guard, body guard àbẹ́ ẹ̀mọ́ tí wọ́n ń pè lẹ́ṣọ́ ni ẹ̀ṣọ́, àwọn tí máa ń ṣọ́ ọba, tí wọ́n máa ń ṣọ́ àwọn alágbára, tí wọ́n máa ń ṣọ́ àwọn ọmọ ọlá. Ọ̀rọ̀ kàbìtì ni ẹ mọ̀ pé yóò máa jó wọn. Ẹ jẹ́ á tó gbẹ̀ngbọ́.
Ló rán Adẹ́ta lọ. Ṣùgbọ́n ọmọ Adẹ́ta náà tó jẹ, orúkọ ọmọ Adẹ́ta tó kú jẹ Kakanfò là ń pè ní Ókú.
Ó kú, ó kú òye, kì í ṣe ó kú, kì í sì ṣe òkú.
Akíkanjú ọmọ tó kú sójú ogun láàárọ̀ tó tún jí lálẹ́.
Ó kú sójú ogun náà Yóò ti dárò wọn, á ti kírun sílẹ̀ lọ́wọ́ kí ló.
Òun ni Kakanfò yìí. Ìjà bàtà lóde rẹ̀ wọ́n ìjọba níbi tí ààrẹ bá wà, òun ni ọba abẹ. Wọ́n pe ààrẹ ní ibà, kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ẹ máa gbọ́.
Àtọ́ba o, àtibá o, àkànkàn ni wọ́n. Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀ kó wá kàlẹ́.
Iná láti ẹ̀ ṣàlàyé mi, èmi èé challenge ẹni tí bá ń da ìtàn rú. Mi èé challenge ẹni tí bá ń da ìtàn rú. Ṣé flagging tó ní àbí wọn ò fẹ́ ní tí wọ́n ṣe ni pé wọ́n rí pé àwọn èèyàn tó ti ń wò wá, wọn ò fẹ́ kó lo òkè. Ẹ̀rí wọ́n mọ̀ọ́mọ̀ ń flag wa down káwọn èèyàn, àwọn èèyàn tí ń wò wọ̀ bá ti wọ 1,000, ẹ̀rí pé wọ́n ń flag wa down sábẹ́ 200. Ó ní Àti ibà o àti ọba o, ìyẹn Kakanfò kankan náà ni wọ́n. Ẹni nígbà tí lára ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams sọ yìí pé ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n máa ń pè ní Ayinba. Ẹ jẹ́ wọ́n máa flag wa. Ẹ̀yin náà máa tẹ lọ́fẹ̀ẹ́, máa tẹ láìkẹ́, máa bá wa pín ètò yìí. Ó níyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n ń pè ní Ayinba. Ẹ̀mọ́ tó sì convince torí pé Simbiat aya Abíọ́lá, Ayinba là ń pè é. Ẹ lọ béèrè, ṣé wọ́n pe ìyàwó Ládòkè Akíntọ́lá ní Ayinba bí? Wọn ò pé bẹ́ẹ̀. Ní tó jẹ́ ká máa pe ìyàwó Simbiat Abíọ́lá ní Ayinba, Olúbàdàn fún ní oyè Basọ̀run. Ẹ rí i pé ìgbà táyà ó jẹ́ tán, ó drop Kakanfò. Àwọn èèyàn mọ reason tí Abíọ́lá fi gba Basọ̀run nìbàdàn, because kò lè jẹ́ Basọ̀run lọ́yọ̀ọ́. Oyè Basọ̀run, oyè ilẹ̀ Yorùbá ni tí gazette ń bẹ lórí rẹ̀. Kakanfò lónìí a ti gbé sínú oyè ìdálọ́lá. Ọgbà tó wá dé Basọ̀run tán, ìyàwó àwọn Basọ̀run la máa ń pè ní Ayinba. Àwọn Basọ̀run là ń pè ní Ibà. Ayinba ni ìyàwó Ibo Olúyọ̀lé, Ayinba ni gbogbo wọn. Ẹ̀rí ẹ̀ ń bẹ, mo ti post ẹ̀, mo ti ṣàlàyé níta ní káwá iṣẹ́ ẹ̀rí gbogbo òwe ni ẹ lọ́wọ́. Ìwé tí wọ́n sì gbà láàfin Ọ̀yọ́ gbàrà iná ní ìwé Reverend Samuel Johnson tí wọ́n gbà lọ́yọ̀ọ́. Òun náà dẹ̀ kọ́ bẹ̀ yí pé ìyàwó àwọn Basọ̀run là ń pè ní Ayinba. Ó sì ṣàlàyé ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àti ayaba àti Ayinba. Ìjọ ò ládá Kakanfò lẹ̀. Tí wọ́n bá fẹ́ kí aya àwọn baálẹ̀, aya ọlá ni wọ́n máa ń pè wọ́n. Aya ọlá, aya ọlá ni wọ́n ó pè wọ́n. Aya àwọn ìjòyè, aya ọlá ni wọ́n ó pè wọ́n. Ṣùgbọ́n aya Basọ̀run, Ayinba, tọrọkọ ẹ̀ ní ibà. Ayinba ni wọ́n ó pe aya àwọn Basọ̀run. Lára àwọn kan tá a correct ńgbà yẹn náà ni. Bí Basọ̀run náà ṣe wá kàǹkà tó ibà òun àti ọba èé wọn ò jọ sí ní déédéé o. Òun Aláàfin jù lọ, ṣùgbọ́n ó ju àwọn ọba míì lọ lábẹ́ Ọ̀yọ́ Empire o. Aláàfin nìkan ló lè gbàdọ̀bálẹ̀ rẹ̀, kò sọ́ba kan tó tún lè gbàdọ̀bálẹ̀ rẹ̀. Gbogbo àwọn ọba bíi Olúwo, Baálẹ̀ Ògbómọ̀ṣọ́, Asẹ́yìn, wọ́n pọ̀ lọ bá wọn lọ dé Sẹ̀pẹ̀tẹ̀rí, gbogbo wọn wọ́n nà tán fún Basọ̀run ni. Èyí tí ò sì rújú tá a rí nígbà Ògúnmọ́lá. Ògúnmọ́lá wà ní ọ̀tún Balógun Ìbàdàn nígbà wọ́n ń ja ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì. Kìíní yìí, flagging wọn yìí, wọn ò fẹ́ ká gbádùn ètò ni wọ́n tanra wọn. Network dẹ̀ dúró àbí ilé ìgbọ̀n wá sí ìbá ní kí n tó lo kékeré ilé ká tó lè wò. Ògúnmọ́lá wà ní ọ̀tún Balógun nígbà wọ́n wá ń ja sẹ́rí ogun Ìjàyè lẹ́ẹ̀kejì, ó dá àwọn ilẹ̀ Yorùbá sí méjì. Àwọn kan bá Ààrẹ Kúrúnmí lọ, àwọn kan ń bá Aláàfin Adélù lọ, ọmọ Aláàfin Àtìbà wọ́n bá lọ. Ìlú gangan ni onílùú wọn ti ń dá méjì o. Wàhálà wá ṣẹlẹ̀ ní ọjà Ìṣẹ́yìn láàrin àwọn ọmọ Ìbàdàn àtàwọn ọmọ Ìṣẹ́yìn. Àwọn wá ń kọrin: Ìbàdàn tó kọ̀ tí ò lọ àwòwò àwo, Ìbàdàn tó kọ̀ tí ò lọ àwòwò àwo. Àdá tí wọ́n fi ń jagun ní wọ́n ń pè láwòwò. Àwọn Ìbàdàn náà wá ń dá wọn lóhùn padà pé àwa fi àdàmọ̀dàmọ̀ lẹ́kun àwòwò. Ìbọn tó oògùn púpọ̀ ni wọ́n ń pè ní àdàmọ̀ tó ṣe é smọ́gù wọnú ìlú, iná ń pè ní àdàmọ̀, pé bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ládàá, àwa gan ti kóbọn wọlé.
Wàhálà yìí wá pọ̀. Ìwà wọn wá jẹ́ ìlú tó ṣe wípé ibẹ̀ ló ń jẹ́ ń gbà wọlé fún àwọn Ìjàyè. Ògúnmọ́lá wá ní àfi táwọn bá tó lọ rẹ́yìn ogun Ìjàyè tí ń bẹ ń bẹ̀. Ògúnmọ́lá wá dìde, ó lọ. Nígbà tí ń lọ lójú ọ̀nà náà ló pàdé Ògbórí Ẹ̀fọ̀n tó fi ní kó wọ́n máa wò lọ pé ibi ìlójókòó sí tó ti ń jẹ ẹran bàbá mi, òrógùn kankan jà ń bì, ikùn tó ń jẹran bàbá mi sí lọ gba ọgbẹ́ni síbẹ̀, torí babaláwo lògúnmọ́lá. Ó sì sẹ́ ọgbẹ́ tí Ògbórí Ẹ̀fọ̀n gbà kò jiná lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tóun náà wá bá débi balógun tó fi jáde láyé. Ọ̀nà ọ̀sẹ̀ ọgbẹ́ ni làwọn àgbà pàpà gbàgbé oró ọgbẹ́ náà lọ́pa kò jiná tó fi wọ kò jiná àdá àjiná ló dà. Lọ́wọ́ á dé Ìsẹ́yìn láti lọ make enquiry, kí ló dé o? Ṣé ẹ̀yin náà ti ń di ọ̀tẹ̀ Aláàfin? Ṣe pé ogun tí Ìbàdàn lọ, Aláàfin ló lógun. Ẹ̀yin náà ti ń di ọ̀tẹ̀ Aláàfin. Nígbà tí ó wàá máa lọ, ọgbà ààfin Asẹ́yìn lọ, ọgbà ààfin Asẹ́yìn lọ, ọ̀nà tán. Asẹ́yìn ọba ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlànà ogun ọba ìní Ògúnmọ́lá wá, òun sì ní Ọ̀tún Balógun Ìbàdàn. Ìbàdàn sì ní military power Aláàfin. Dìde dìde lọ́yẹ kó wí, ó fi ilẹ̀. Ògúnmọ́lá kan rú ẹ̀ sínú. Ok, Ògúnmọ́lá lọ, ó ṣẹ́gun, ó padà. Nígbà tó wá di wípé ìgbà wo fi wá dé, baálẹ̀ oyè sílé tá a pàpà wá ń pè ní Olúgbòde oníbẹ̀ńbálẹ̀, ó ti kú. Ìbíkúnlé tó jẹ́ balógun ó ní ọba jẹ́ Kákàǹfò. Ìjàdó nílùú rẹ̀. Ìbátan tó yè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ni, ṣùgbọ́n gbọgbẹ́ lójú ogun. Lẹ́yìn ọjọ́ 11 sọ́jọ́ 13 tó wọlé, òun náà kú. Àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ Ògúnmọ́lá. Wọ́n fi Kákàǹfò lògúnmọ́lá lòun oyè ọmọdé wọn jẹ́ Kákàǹfò pápadà sí gbòòní bòun oyè wo lẹ́jẹ̀ Báṣọ̀run. Gbé ńlá sì ń bẹ lọ́yọ̀ọ́ Báṣọ̀run. Aláàfin Adélù ló sì rán wọn lógun, òun ló sì múra sí ogun torí Ìbíkúnlé gan ọ̀fẹ́ lọ náà fi wá kó ogun kan ṣúra wá wọn kó fún un. Nígbà wá di Báṣọ̀run tán tó jókòó lórí awọ, wá ẹsẹ̀ wá gbé àwọn èèyàn dìde. Èèyàn ọmọ yìí dà, ẹ wá lọ sí Ìsẹ́yìn, ẹ lé mo ní kí Àrẹ̀mú ọ wá kí mi. Àrẹ̀mú lórúkọ bàbá wa sẹ́yìn ìgbà náà. Asẹ́yìn sì ti dáràn méjì. Ṣé fúláàgì tán ni? Ààbọ̀ lọ́wọ́ yín jọ̀kà ẹ̀yọ́ ti dúró. Asẹ́yìn sì ti dáràn méjì, ó ti ṣe Aláàfin Adélù torí ìlú dá sí méjì, wọ́n sì lóun gẹ́gẹ́ bíi pé Kúrúnmí ló ń ṣe àtìlẹ́yìn fún. Oníbàárà wọn sì ní Kúrúnmí. Kúrúnmí ọjà kan ń bẹ níjàyè tí wọ́n máa ń ná. Àwọn ọmọ Ìsẹ́yìn máa kó aṣọ lọ rẹpẹtẹ. Tẹ́ bá dẹ̀ wò, Ìjàyè àti Ìsẹ́yìn wọ́n súnmọ́ra ju Ìbàdàn lọ. Béèyàn ọba gba téèyàn bá ń bọ̀ nìbàdàn láti Ìsẹ́yìn, yóò kọ́kọ́ kan Ìjàyè. Ìlú náà ní tẹ́ bá kó Ìbàdàn, tẹ́ bá ń lọ sí Ìsẹ́yìn, ẹ̀ kan ìlú náà tí ò ju kékeré báyìí lọ ní tó gun sọ́dànù. Ilé Kúrúnmí àwọ̀ òfin hàn yín bẹ́ẹ̀ àmọ́ bẹ̀. Òkè Ààrẹ náà wọ́n ń pè bẹ̀. Ó wá ti dáràn Aláàfin, ó sì ti dáràn Ògúnmọ́lá tó ti di Basọ̀run síbàdàn. Lọ wá wá nígbà wá wá lọ́wọ́ á gbọ́ yí pé Aláàfin ti declare àwọn wanted pé ẹgbẹ́ kíbi tẹ́ bá ti rá sẹ́yìn ẹ gbé wá. Nígbà wá dé Ìbàdàn, kẹ́ ẹ bá a lè mọ bí Basọ̀run ṣe lágbára tó tí Kàkàǹfò lágbára tó bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀méje ni Asẹ́yìn gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún Basọ̀run. Ẹ̀ńbásì ni mo parọ́. Àwọn àgbà ń bẹ lọ́yọ̀ọ́, Bíṣọ́bù Ayọ̀ Ládìgbòlù ń bẹ, bàbá mi Pọfẹsọ Tóyìn Fálọlá ń bẹ, bàbá mi Wándé Abímbọ́lá ń bẹ, ìwé ìtàn sì ń bẹ. Asẹ́yìn ń sáré lọ, yóò bu èèpẹ̀ níta, yóò wá dọ̀bálẹ̀, yóò dá sórí bá a ṣe ń dọ̀bálẹ̀ nu o, lẹ́ni pé wọ́n ku eérú sórí.
Yóò sáré lọ, yóò wá bù. Nígbà ó ṣẹlẹ̀ kẹta, ó sì jẹ́ tó sanra. Wọ́n rí i pé ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ làwọn ìjòyè Basọ̀run, Balógun Akéré ń bẹ níjòkó ńjọ́ náà lọ́hùn. Làwọn Balógun Akéré ṣe wá bẹ̀bẹ̀ pé, "Ah, bàbá, ẹ dáríjìn." Ló ṣe wá gbẹ̀bẹ̀ rẹ̀, ó sì di ẹ̀bùn púpọ̀ fún un. Kò wá kú bí ó ṣe dé Ìsẹ́yìn, Aláàfin dọdẹ rẹ̀ lọ́wọ́ á gba ọ̀nà ojú gbogbo ló sọ wípé kàkà kí Àrẹ̀mú ọba Ọ̀yọ́ rè sẹ́yìn, bọ́jọ́dún 3, Àrẹ̀mú ó sùngbẹ́. Ìtàn tí ò rújú ni Basọ̀run nu. Ṣẹwárí Asẹ́yìn, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, Asẹ́yìn, baálé Ògbómọ̀ṣọ́ kó tó nípa aṣọ dọba, àtọba Ìwó Olúwo, abẹ́ ẹ̀yà kéré ni wọ́n wà lọ́yọ̀ọ́. Obìnrin tún ní ọfà lọ́ọ̀dù tiwọn, wọn ò tiẹ̀ tó sí lábẹ́ Basọ̀run. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn à ń fi àwọn èèyàn joyè, wọn ò mọ̀ nípa history. Wọ́n kàn pè yàn súkẹ́súkẹ́. Now wọ́n fi mí joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lórí kíni? Lórí iṣẹ́ tí mo mọ̀. Níjọ́ tí wọ́n pè mí, 3 hours mo fi wà níwájú bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọ̀tàn, torí pé kíni? Èmi mọ tí mo joyè lé lórí, mo sì mọ ìtàn, mo mọ tọ́lọ̀ ní ìmọ̀, ó yé mi. Ṣùgbọ́n ká wá sọ yí pé ibà àtàwọn ọba wọ́n jọ jẹ́gbẹ́, ibà wo? Ṣé Kakanfò àbí ibà Basọ̀run Ọ̀yọ́? A jẹ́ pé bàbá Basọ̀run Ọ̀yọ́ lẹ̀ ń sọ tápẹ́ ni àwọn ọba tí ó dọ̀bálẹ̀ fún pọ̀. Ṣùgbọ́n Kakanfò wọn ò bí ire kó lóun ó gbàdọ̀bálẹ̀ Asẹ́yìn, tá ń bàbá rẹ̀ tí ó gbàdọ̀bálẹ̀ Asẹ́yìn, tí ó gbàdọ̀bálẹ̀ Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, ọba Ṣẹ̀pẹ̀tẹ̀rí Sábì Ganan, káwa máa mú lọ títí títí bẹ́ẹ̀ tá a fi wá mú dé Ẹdẹ. Ṣùgbọ́n tá a bá mọ ìtàn, á kàn máa ró àlọ́ lẹ̀ challenge lórí kíni ẹni tó bá ní òrí bẹ́ẹ̀ lórí kíni. Ṣé Kakanfò ó ní Báṣọ̀run? Èmi ò tiẹ̀ rò pé ẹnìkan tó sì jẹ́ mọ́gàjí ńbàdàn kọ́rọ̀ yìí ọmọ yìí, because inú tèmi rò pé yẹn ń joyè lé ńbàdàn lé lórí ni pé ọmọ ìtàn, ó sì mọ ètò. Àbí ṣe rò pé wọ́n sọ débẹ̀ náà, ṣe rò pé bí Ààrẹ Ọ̀nà Kakanfò ti ń fi àwọn èèyàn joyè joyè, ṣe rò pé Ààrẹ Kakanfò ní máa ń fi àwọn èèyàn joyè? Ẹ lọ wọnú record. Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra ẹ̀ sì ti fẹnu ara ẹ̀ sọ ní pé ńgbà tó wọ́n máa fìyàn joyè, òun lọ bá Láàfin, Aláàfin fún un ní go ahead ńlòun tó lè ṣe. Kakanfò kan ò lágbára láti fi èèyàn joyè oyè lábẹ́ Kakanfò. Kakanfò kan ọ̀dánwò lásàrí. Wọ́n tún ti gbé wọ fúláàgì ní ẹ̀mí bínú. Kakanfò kan ọ̀dánwò lásàrí, Aláàfin ni máa ń fi wọ́n jẹ. Ìlú kọ̀ọ̀kan sì làwọn olóyè yẹn máa ń wà, torí pé àwọn tó jẹ́ àgbà ẹ̀ṣọ́ 16, kò sẹ́nì kankan tó jura wọn lọ. Wọn kò sẹ́nì kankan. Àwọn 54, 54 lọ́pọ̀ wọlé wọn, torí 70 ní gbogbo wọn àwọn ẹ̀ṣọ́. Láyé Aláàfin Àjàgbó la wá gbé ìtàpè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ Kakanfò kalẹ̀. Aláàfin lọ́dẹ̀ fi wọ́n jẹ́. Gbọ̀ǹkà ni, Ẹlẹ́mọ̀ṣọ́ ni, Àgbàlé ni, gbogbo àwọn ó kọ́ ń lọ bẹ́ẹ̀. Ẹ̀yìn ní ká gbogbo 70 mọ kọ wọn, mo sì mọ po wọn, èyí sì dá akọ, èyí sì sọ gbogbo ìtàn. Torí ẹ máa ń da ìtàn rú. Bí nǹkan ọ̀bá yéèyàn yẹn máa ṣèwádìí. Tẹ bá sì mọ̀ pé ìwé ìtàn kan, àkọọ́lẹ̀ kan ni, bọ̀dá mi, ẹ mú jáde. Ìwé nì, ìwé bàbá àgbà ní Àyìnlá Ògún, Reverend Samuel Johnson. Ìní page 70 ló ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Page 70 ló ti sọ̀rọ̀ nípa rẹ̀. Láti tẹ́ bá lọ gbé láti page 70 nínú ìwé Reverend Samuel Johnson, The History of the Yorùbá, màá tún fẹ́ èèyàn ní PDF ẹ̀ rẹpẹtẹ. Ẹ lọ wo ohun tó sọ nípa ọ̀rọ̀ Nípa ọ̀rọ̀ Basọ̀run ní page 70, 71. Nígbà òde 73 ni ló bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ tó gbé bẹ̀ láti kírètì àwọn Kakanfò. Ibi tí Basọ̀run lágbára dé, kò sí ìjòyè tó lè lo èjìgbà ìlẹ̀kẹ̀. Basọ̀run nìkan ló lè lò. Wọ́n ò bí Kakanfò dá kó lò ó. Àwọn Ọ̀yọ́mèsì gan ò lè lò ó, ká sọ pé Kakanfò. Ẹ bá ń bèè lọ́wọ́ bọ́dà mi pé lẹ̀kẹ̀ wo ní jẹ́jìgbà ìlẹ̀kẹ̀ o. Èjìgbà ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ tó bó lò yóò wá dé orúnkún. Gbogbo ìlẹ̀kẹ̀ yòókù tó lóye ọba lò kó dé dodo, kó dé odò abẹ́, ṣùgbọ́n ọba Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè dé orúnkún. Ẹ jẹ́ n firú ẹ̀ hàn wá. Ẹ jẹ́ mò ń bọ̀. Ẹ jẹ́ n firú ẹ̀ hàn wá nínú àwọn ère ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá wa ìní tí Ilé Ifẹ̀ ní. Look at this. Ẹ wò, ẹ wo ìlẹ̀kẹ̀ tó lò sọ́rùn. Ẹ rí i pé àwọn kékeré kan ń bẹ. Ẹ wá wo ohun tó lò sọ́rùn tó wálẹ̀ yẹn, ẹ rí i pé ó dé orúnkún rẹ̀. Èjìgbà ìlẹ̀kẹ̀ nu. Ọba nìkan ló lè lò, Ọ̀ọ̀ni lè lò, àwọn ọba tó níyà adé lè lò. Ẹnìkan tó tún lè dàwọ̀ nínú gbogbo olóyè, òun náà ní Basọ̀run. Òun náà sì ládé tiẹ̀ kékeré tó ń dé. Ó ládé rẹ̀ tó ń dé. Ó sì yàtọ̀ sí òjìjìko, ó sì yàtọ̀ sí akoro, ó sì yàtọ̀ sí amíjìgì. Torí pé tẹ́ ẹ bá délé Ifẹ̀, ẹ máa rí òòró, ẹ máa ráwọn tó lóòró nílé Ifẹ̀. Ìsìnkú gbogbo tá à ń sọ pé kékeré sí pé a kàn máa ń jáde sọ̀rọ̀ pé kí wọ́n sàlẹ̀ láwa náà ń sọ̀rọ̀. No, iṣẹ́ ìwádìí ni tó dẹ̀ lè mú proof wá. Wọ́n ń sọ Kakanfò àti àwọn ọba ni wọ́n jọ jẹ́gbẹ́. Níbo síbo, níbo lọ́dọ̀ ta ni? Ta lẹ̀ ń sọ fún? Ta ló sọ fún yín? Ta ló ní ẹ wí? Ta lolúwa rẹ̀? Ààrẹ Òpìtàn Lájí Àbáàsì ń lo sáà lọ́wọ́ pẹ̀lú ìtàn sí ni, pẹ̀lú ẹ̀rí sí ni. Oyè Kakanfò tá a sì jẹ́ lábẹ́ Ọ̀yọ́ Empire ni ńlọ́wà, kèé sì ṣe pé òun ọ̀dà o. Mo ní béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìbọ̀dá mi. Mo ní béèrè tí mo fẹ́ béèrè. Ṣé network ní àbí flagging? Network yìí dúró, kí ló dé? Wọ́n yìí ti dénú. Àwọn ọ̀tá àlọ síwájú, gbogbo àwọn dédé ọ̀tá àlọ síwájú. Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ dárúkọ ogun kan nílá kan tí Kakanfò jà fúnlẹ̀ Yorùbá, please. Èmi náà wá challenge bọ̀dá mi Gbọ̀ǹkà Kakanfò àti Ààrẹ Ọ̀nà Kakanfò gan fún rẹ̀. Ẹ dárúkọ ogun ńlá kan tí Kakanfò jà fúnlẹ̀ Yorùbá. Ó yẹ dákọ ogun náà, níbo Kakanfò ti jà? Ìwà máa dákọ àwọn ogun ńlá tí Basọ̀run jà fúnlẹ̀ Yorùbá. Bí Aláàfin ṣe kàǹkà tó, tá a bá rọ́ lóyè, Basọ̀run ní ọ̀sọ̀, Ọ̀yọ́ kọ̀, Odùduwà kọ̀, Ọ̀rànmíyàn kọ̀, Àjàgà kọ̀, Ṣàngó kọ̀, yóò sì ká dórí ọba tó jẹ kẹ́yìn tó fi jẹ Basọ̀run nu. Please, èmi kọ́ ni Reverend Samuel Johnson tó kọ́. Bàbá wa, ikú bàbá bí yèyé Aláàfin Ọ̀yọ́, ìwé tí wọ́n gbà lọ́yọ̀ọ́ nù, ìwé Reverend Samuel Johnson, torí pé òun ni torchlight tó já ríran. Gbogbo òpìtàn, ẹ gbàgbé kọ́dá o, ẹ gbàgbé ọ̀kọ́dá o, ẹ mú lò nínú iṣẹ́ Reverend Samuel Johnson. Ìtàn ni ọ̀jẹ́ o, ìtàn ni ọ̀jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ọ̀jẹ́ o. Mo sọ pé mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o. Kì í ṣe pé kákan wàá máa jáde, kákan wàá máa create propaganda lórí irọ́. Ẹ jẹ́ wọ́n máa flag wa, á ṣètò. Ẹ jẹ́ wọ́n máa flag wa, á ṣètò. Èmi jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, nkọjá báńdìrì mi.
Mo sì mọ tí mo joyè lé lórí, mo sì gbàmì ẹ̀yẹ tó ga láyé lé lórí, mo sì ń sojúṣe mi. Àníṣe ẹ wá jáde, ẹ wá sọ ogun ńlá kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò jà fúnlẹ̀ Yorùbá. Ń wàá sọ bí Basọ̀run Yamba, Ibà Yamba, bó ṣe jagun tó fogun yípo gbogbo ilẹ̀ Yorùbá. Bákan náà ni Basọ̀run Gáà, bákan náà ni Basọ̀run Olúyọ̀lé, Ibà Olúyọ̀lé tó gbà wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Ó yẹ wá dákọ̀ ọ̀kan tí Kakanfò jà fúnlẹ̀ Yorùbá. Ntẹ́ fi mọ̀ ní pé ọlá tí ò tó lẹ fẹ́ máa gbéra síbi tẹ́ ẹ̀ sí. Kakanfò èso lórí ogun ilẹ̀ Yorùbá, ọmọ kékeré pátápátá. Tẹ̀lé ṣébi tí mo bá dé níwàá máa dán ìmọ̀ wa máa tijú láti sòdodo ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Pẹ̀lú ẹ̀rí ni. Basọ̀run ló lórí ogun ilẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ wá jọ lórí ogun pátápátá, òun náà wà láláàfin Ọ̀yọ́. Aláàfin náà máa lọ sógun. Ẹ wá bá ń bèè lọ́wọ́ bọ̀dá mi tí ń sọ̀rọ̀ o àti ọ̀gá rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí Aláàfin bá lọ sógun, ó ní nǹkan kan tí máa ń dé sórí. Ṣé adé ni? Tẹ́ ẹ bá ládé ni, kí lorúkọ rẹ̀? Tẹ́ ẹ bá ládé kọ́, kí lorúkọ rẹ̀? Àwọn Ọ̀yọ́mèsì, kí lorúkọ tí wọ́n máa ń dé? Àákàn wàá jókòó, ṣé kákàn máa wá máa dágbádá kí, kákàn máa wá máa lọ kí patí lónìí, patí lọ́la, ṣé yun ni? Tí nǹkan ń sọnù mọ́ wa lọ́wọ́ ńlẹ̀ Yorùbá, every blessed day là ń gbàgbé, làṣà wa ń parẹ́, nìtàn wa ń parẹ́, tá a dẹ̀ lè document rẹ̀, tá a lè document ẹ̀. We need full documentary. Wọ́n flag wa ní, ẹ má bínú ẹ̀yin èèyàn mi o. Àwọn ọ̀tá ìlú ni. Wọ́n flag mi. Gbogbo network yẹn dùn, wọ́n ń tọwọ́ bọ̀ ni. Tá a ṣe fúnlẹ̀ Yorùbá kàn pọ̀ ju gbogbo eléyìí lọ. Ẹ bá lórí social media, àwọn kan ń bẹ wọn ò já gbádùn. Ìtẹ̀sí fẹ́ kúlẹ̀ lé lórí bẹ́ẹ̀ bá rà wá bì, bẹ́ẹ̀ bá báyìí lé ẹmu, ẹ fẹ́ kúlẹ̀. Saudi ni wọ́n ti ní pé àwọn ò fún wọn láńsẹ̀nsì, gbogbo àwọn tó bá jálejò tó bá wá, ẹ máa mu ọtí, ẹ mẹ́mu rẹpẹtẹ ní Saudi. Ẹ lọ bá wọn jà ní ìsìn ibi tẹ́ ti ń gbowó nù. Kákàn wá jáde, kákàn máa sọ àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí. Kakanfò àtàwọn ọba, àwọn wọn jọ jẹ́ ẹgbẹ́, níbo wọ́n ti jọ jẹ́, wọ́n jọ jẹ́ déédéé, níbo wọ́n ti jọ jẹ́ déédéé, níbo wọ́n ti jọ jẹ́ déédéé.
Ìwọ tó bá jẹ́ ọlá sì tún díẹ̀ nínú ọlá ọmọ ọba. Bọ́ọ̀ tó bá já kíkanjú tí wọn náà tó tó gbangba sùn lọ́yẹ́, ó di bá lóhùn ibà ọ̀ṣọ́run. Bàtàmílà òkè là àwọn èèyàn rò bóyá ìyá ọ̀rọ̀ gangan ni Àjàgúnlá ìbá ni. Tẹ́ ẹ dé Ọ̀yọ́, Ọ̀yọ́ ṣe lónìí, tẹ́ ẹ dé Kìṣí, ìbá ló ni wọ́n pe ọba wọn bẹ̀.
Ibà Kìṣí.
Tẹ́ ẹ dáwọ́ àwùjọ ìbá ni.
Ẹ kí nìdí náà fi ń pè wọ́n ní ibà?
Àtọba tí mo
Kí ni wọ́n fi ń pè wọ́n ní ibà? Ṣé wọ́n jẹ́ fámìlì Kakanfò ní wọ́n fi ń pè wọ́n ní ibà? Tí ò yé yín nù. Ọ̀rọ̀ tí wo ò dẹ̀ rújú, àní ẹ mú wá, ó ti di challenge bíi méjì bíi mẹ́ta. Ibi tí wọ́n bá ti pe Kakanfò ní ibà nínú ìwé ìtàn tí èyí bá ṣe Basọ̀run ni wọ́n bá ń lo ibà fún, ẹ mú jáde. Mo ti gbéwèé Reverend Samuel Johnson jáde, ẹ lọ kà láti page 70, 71, 72 dé 73 lọ 74, 75. Ọ̀rọ̀ Basọ̀run àti ọ̀rọ̀ Kakanfò yóò yanjú.
Bákan náà, nínú ìwé ìtàn, ibi tí wọ́n bá kọ sí pé ìyàwó àwọn Kakanfò là ń pè ní Ayinba, ìtẹ́ẹ̀rí ni pé ìyàwó Ibà Basọ̀run náà ní jẹ́ Ayinba. Nínú ìtàn, ibi tí Kakanfò bá ti ja ogun ńlá kan fúnlẹ̀ Yorùbá, ẹ mú jáde pé Kakanfò ogun ńlá kan tó jà fúnlẹ̀ Yorùbá rèé o, láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Àfogun tí wọ́n máa jà tó fi máa dalẹ̀ Yorùbá rú, gbogbo ogun tí Kakanfò, torí pé wọ́n mọ èpè lálàáfin máa fi sin Kakanfò jáde. Kì í ṣe pé bóyá àwa kàn ń tẹ̀lé ìtàn jọ, ìwé ń bẹ, ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ. Gbà kan ń tẹ̀lé ìtàn jọ, ẹ mọ́ torí challenge ẹ ló bẹ̀ mí inú pé ẹni tó bá sọ pé kó ń tọ̀ wọ́n jáde wá challenge ta ni àti ta ni lórí tẹ́ẹ̀mọ̀ tẹ́ ń sọ, lórí tẹ́ẹ̀mọ̀ tẹ́ ń sọ. Tẹ́ bá sì mọ̀ pé ẹ fẹ́ debate, ẹ jẹ́ kí níbo ni ká ṣe pàdé kí gbogbo ayé wa gbọ́, kájọ jókòó, kálukú ó sì mọ mẹ́rin ẹ̀ wá. Èmi náà wá challenge yín, níbo ni ká ti pàdé kí gbogbo ayé wa gbọ́ pé ipò ibà àti ipò Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí ò rújú ni kọ́sá pé irọ́ ni gbogbo tí mò ń pa, àkà ń parọ́ ta náà ṣe kínní ni àwọn bàbá wa lọ́tún lọ́sì, kó tó di wípé kí àwọn bàbá wa Wándé Abímbọ́lá kó tó mọ fún wa látìlẹ́yìn, Professor Tóyìn Fálọlá, kí bàbá tó mọ fún wa látìlẹ́yìn. Almost every day ni bàbá ń send message sí mi, every day, Professor Tóyìn Fálọlá. Nígbà wọ́n ń fa ọ̀rọ̀ lọ́yọ̀ọ́ nípa Àjàláàfin, Àjàláàfin, mi sọ mo ní àì fífa mọ́ba lọ́yọ̀ọ́. Níjọ́ tí wọ́n wá gbé bàbá wa Bishop Ayọ̀ Ládìgbòlú wá sí Fresh FM, bàbá sọ gbangba gbàgbà pé lọ́yọ̀ọ́ ti wá o, àwọn ọ̀ṣọ́ ń bò mí o, wọn èé fífa mú ọ. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pè mí ní tá a bá sọ fún yín gbà bẹ́ẹ̀ ni kọ́ńfàmù ní apá àti wèrè nígbà tá à ní parọ́ tó gbé wádìí ìjìnlẹ̀ ni. Wọ́n tún ti ń flag ni. Ọmọ sọ́sẹ́ gan lálẹ́ yìí o, àwọn aráabí. Nẹ́tíwọ̀kì Nàìjíríà kú já mọ̀ bóyá wọ́n ń flag ni. Torí ká tó di pé àmọ́ ta àtàrí jàre, kó di pé àmọ́ ta àtàrí pẹ̀lú ògo Ọlọ́run, gẹ́gẹ́ bá a ṣe ń kéde ẹ̀ fún wa, ètò ńlá yìí ni a fẹ́ ṣe. Ara kan tá a gbé ètò ìkalẹ̀ fún náà nìyẹn. Ètò ńlá yìí la fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún yìí. Gbogbo ta nínú ìsìn kò ju oṣù kan bí oṣù kan àbọ̀ lọ mọ́ tí ó kan gbogbo ọmọ Yorùbá, pàtàkì tàwọn ọmọ Yorùbá. Ètò ńlá ni o, ìlú Ìbàdàn ni ó ti wáyé o, a sì máa gbé káàkiri. Àwa fẹ́ kí gbogbo wọn bá wa dá sí i. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ti bá wa dá sí i káàkiri tìbútòrò àgbáyé. A rí i pé n tó kù kò pẹ́ mọ́, kò pẹ́ mọ́. Ṣẹ́dún tí ń flag ni. Ẹ̀yin ará bí ẹ mà ṣe sùúrù. Àti ẹ̀ ti fẹ́ sign out, ẹjọ́ rẹ̀ yìí díẹ̀. A ti fẹ́ sign out. Ẹ̀yin onímọ̀ Kàrúrù of Africa, a ti fẹ́ sign out. So ẹgbẹ́ náà ní ká bá wa dá sí i. Pàtàkì tó àwọn ọmọ Yorùbá, ẹ̀yin náà ní ètò tí a fẹ́ ṣe.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyán jẹ. Kọ́rọ̀ wọn mọ̀ di pé àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Ẹ bó ṣe nínú ẹja àjọṣe gbogbo alọ́kàn pẹ̀lú ògo Ọlọ́run, nínú oṣù kẹta ni òǹkà ilé ìfowópamọ́ tí a lò fún náà ni ẹ̀ ń wò lójú agbágbé o. Torí náà, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ẹ má jẹ́ á gbàgbé, ní oṣù kẹta ìgbà náà ni ẹ jẹ́ àjọ dá sí i. Ilé ìfowópamọ́ tá à ń lò nìyẹn. Pàtàkì tàwọn ọmọ Yorùbá, kí wọ́n má ba ìtàn wa jẹ́, kí wọ́n má fogun ìtàn jà wá náà la ṣe ń pariwo. Ojúlówó ọmọ Yorùbá ni mí o, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Èmi á máa jẹ̀gbín, màá máa jẹ karahun, mo máa ń fi karahun fọ́rin mu, mo sì máa ń jẹ òro. Èmi lọ́ máa fi karahun fọ́rin mu mọ́jà mọ́jà Ìbàdàn nù. Ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.